Kí ni Tinubu náà ń wá kiri gan-an? Ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu múra láti rìnrìn àjò lọ sórílẹ̀-èdè Qatar, ṣùgbọ́n ọ̀kan lára àwọn iléeṣẹ́ ìjọba tó wà ńbẹ̀ sọ pé kò ṣeé ṣe, àwọn ò lè gbà á lálejò lásìkò tó ń bọ̀ lọ́dọ̀ àwọn yẹn. Nígbà tó lórí orílẹ̀-èdè kan bá fẹ́ẹ́ lọ sórílẹ̀-èdè míì, tí iléeṣẹ́ kan nú àwọn iléeṣẹ́ ìjọba ibi tí wọ́n bá fẹ́ẹ́ lọ yìí bá kọ̀wé jáde páwọn ò lè gba ààrẹ tó ń bọ̀ lálejò, ìwọ̀sí àtẹ̀gbìn ńlá gbáà ni, àbùkù tó sì lágbára gbáà ni pẹ̀lú. Ìdí ni pé kọ́rọ̀ náà tóó déta rárá, gbogbo ètò tó bá yẹ kí wọ́n ti ṣe sílẹ̀ ni wọ́n ti gbọ́dọ̀ ṣe. Àwọn olórí orílẹ̀-èdè méjèèjì sì ti gbọ́dọ̀ mọ̀ láàrin ara wọn páwọn ó pàdé. Ṣùgbọ́n Tinubu ní wọ́n pòun síbì kan, òun sì fẹ́ẹ́ lọ síbẹ̀ kóun lè bá wọn sọ̀rọ̀ lórí àjọṣe ètò ọrọ̀ ajé àtòkòòwò láàrin ilẹ̀ méjèèjì. Ṣùgbọ́n iléeṣẹ́ olókoòwò Qatar níbi tó ṣe pàtàkì jùlọ nínú ìrìn àjò yìí làwọn ò lè gba Tinubu lálejò nítorí àwọn tí lóhun táwọn fẹ́ẹ́ ṣe tẹ́lẹ̀. Gẹ́gẹ́ báwa ti ṣe máa ń ṣe ní Nàìjíríà, kíá làwọn èèyàn ìjọba ti sáré yọ̀rọ̀ náà padà. Wọ́n ní kì í ṣe bẹ̀yẹn nìkan ni Tinubu ń lọ ní Qatar, àwọn kan ló pè ó sì gbọ́dọ̀ lọ, àtàwọn kọ́ńtànkọ́ńtàn míì tí àwọn èèyàn yìí máa ń sọ. Ohun tó hàn gbangba ni pé orílẹ̀-èdè Qatar kan Nàìjíríà lábùkù nípa pé wọ́n láwọn ò ráàyè fáàrẹ̀ wa, ẹ̀gbin àtìwọ̀sí pátápátá gbáà ni. Ṣùgbọ́n ta la rí bá wí? Orílẹ̀-èdè Qatar táàrẹ̀ wa ń fi dandan lé pàfi kóun lọ yìí, òun fẹ́ lọ báwọn oníṣòwò ọbẹ̀. Àpapọ̀ gbogbo orílẹ̀-èdè náà tó bàdàn nítorí àwọn èèyàn tí wọ́n wà ń bẹ̀ ò ju mílíọ̀nù 3 lọ. Àìnítìjú pátápátá gbáà ni ó sì múrú odidi ààrẹ Nàìjíríà láti máa làkàkà póun yóò lọ sí Qatar. Ṣùgbọ́n ńbo ni Nàìjíríà ò ti gbé yẹ̀yẹ́ ẹ̀ dé? Níbo làwọn ààrẹ wa kì í wókoòwò lọ? Ìrìn àrè tí wọ́n ń rìn títí láyé Buhari, tí wọ́n filé sílẹ̀ tí wọ́n máa rìn bòró kiri, òun náà làwọn tí wọ́n ń bá Tinubu ṣiṣẹ́ tún ń ṣètò fún yìí o. Irú àbùkù tó sì máa ń tìdí nǹkan báyìí yọ náà là ń rí yìí. Àwọn ààrẹ wa tí wọ́n bá jẹ yóò máa ran orílẹ̀-èdè ayé kiri, wọ́n á láwọn ń wó lókoòwò lọ. Síbẹ̀ títí tí wọ́n ò fi ṣèjọba tán, okòòwò tàbí iléeṣẹ́ kan ò ní wọlé wá. Àwọn ará China tí wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di tiwọn nìkan báyìí là ń rí. Látọ̀nà márosẹ̀ Èkó títí wọ̀bàdàn, àwọn Chinese ti gbabẹ̀ tán. Bẹ́ẹ̀ ni wọ́n ti wà káàkiri igun gbogbo nílẹ̀ wa tí wọ́n ń wa góòlù, tí wọ́n ń ṣàwọn iṣẹ́ burúkú míì. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé China wá ṣe wá lóore, wọ́n wá jí wa ní nǹkan kó ni. Bẹ́ẹ̀ ni kì í ṣe páàrẹ̀ orílẹ̀-èdè wa kan ló lọ sí China láti lọ́ọ́ káwọn èèyàn náà wá. Àwọn ń rìn kiri nítorí wọ́n ti pọ̀ jù ńlẹ̀ tiwọn ni. Ibikíbi táàyè bá gbà wọ́n tí wọ́n ti lè dá iléeṣẹ́ sílẹ̀, tí wọ́n á máa fi lo orílẹ̀-èdè náà jìbìtì, tí wọ́n á máa káwọn èèyàn wọn wá ní rẹpẹtẹ, ibẹ̀ làwọn máa ń rọ́ lọ. Ààyè gbàkúgbà bẹ́ẹ̀ ló gbà wọ́n ní Nàìjíríà. Ohun tẹ́ ẹ sì ṣe ń rí wọn gbogbo ibi nìyẹn. Kì í ṣe fún kinní kan gidi tàbí fóun tó lè má àǹfààní kan wá fún wa. Àwọn nǹkan àlùmọ́ọ́nì ilé wa làwọn ará China tó wà ń bí ń wá kiri, tí wọ́n sì já wọn míì kó lọ sórílẹ̀-èdè tiwọn. Bí China bá lè wá síbi tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń jèrè, tí wọ́n ń gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀, kí nìjọba tiwa ń wá kiri? Kí ni Tinubu ń wá kiri? Àwọn tí wọ́n ti rìnrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀ báyìí kiri ayé, kí ni wọ́n mú bọ̀ fún wa? Ṣé bí Nàìjíríà ló yẹ káàrẹ̀ wá jókòó sí, kó táwọn ọ̀mọ̀ràn àtàwọn ọlọ́gbọ́n mọ́ra, kí wọ́n jọ wo ohun tí wọ́n lè ṣe sétò ọrọ̀ ajé wa, kí wọ́n wo bí wọ́n ṣe lè ṣàwọn àlùmọ́ọ́nì tá a ní, kí wọ́n lò dáadáa báwọn China ti ṣe wá ń jí wọn lò yìí, kí wọ́n lè fi mú rere wá fáwọn aráàlú wa. Wọ́n lówó dọ́là ń lọ sókè lójoojúmọ́, kò ṣe ní lọ sókè. Kí làwọn ń ṣe ní Nàìjíríà yìí gan-an? Ṣe bókè òkun ni wọ́n ti ń kọ́pọ̀lọpọ̀ ohun tá à ń lò ńlẹ̀ yìí wá? Báwo wá ní yóò ṣe ní jẹ wá ńgbà táwọn ò ní kinní kan tá à ń ṣe fúnra wa? Ohun táwọn orílẹ̀-èdè míì sì ṣe kàn wá lábùkù rèé nígbà tí wọ́n mọ̀ pa àjẹ́ kinní kan, a kàn tóbi for nothing ni. Ibi tá a ti máa rówó yá la ó máa wá kiri. Ohun tó ń fàrífín fún wa nìyẹn. Kí Tinubu má hùwà bí àwọn Buhari, kó má hùwà bí àwọn aláìní kan ṣe tí wọ́n kàn máa ń rìn kiri bí ọmọ àìjẹbẹ̀rí. Kó dúró ńlé kó ṣètò ọrọ̀ ajé gidi fún Nàìjíríà, kóun pàápàá yéé rìn kiri bí ajá tí ò lólówó. Àbí kí ni Tinubu ń wá kiri gan? Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.